Ẹ lọ kàtí ayé wò. Kẹ́nìkan wá máa sọ pé òun jẹ́ nǹkan báyìí, òun jẹ́ nǹkan báyìí, láì sọ pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ntọ́lọ́run bá sì sọ lèmi ń ṣe, ẹni Ọlọ́run kọ́ sọ̀rọ̀, Ọlọ́run ṣe á ń gbèjà mi. Kí ló tó orí Ọlọ́run sí fún ìjọ náà kò sí sùúrù? Tí ẹ bá ti Ọlọ́run tó sọ bẹ́ẹ̀ ni pé ó ti sọ ni pé ẹ̀ ń bọ̀ lónìí o, ilẹ̀ rọ̀ ọ́ lẹ́nà báyìí ni o. Ńgbà tó ti sọ fún mi, ìbẹ́ nù wé àkàtẹ́ gbọ́. Ṣùgbọ́n ńgbà tó pé kì í ṣe sùúrù, à ìgbọ́dọ̀ tó bẹ́ẹ̀ mọ́. Èyí tí Ọlọ́run bá sọ nígbà Ọlọ́run sọ pé wọ́tà wá sọ bèlè hákí, wọ́tà wá sọ bè sọ bèrè. Ẹnìkankan ò ní máa sọ òdodo, bóyá jọ sùúrù ni o, òdodo lè bá. Ẹ wá wo tẹ́ ẹ wá ṣe yìí, ẹ wà wọn tẹ́ ẹ gbogbo gbogbo bíi tọ́lọ́hún. Àmọ́ ń bẹ́ẹ̀ nù wọn tẹ́lẹ̀. Igbó ni mo lójú oorun, ìgbàwẹ̀ kí gba Ramadan. Òun gbà tó débi tọ́lọ́hún, lọ́wọ́ àrònú kan lọ́hún, ó lè ń bẹ́ẹ̀ nù àwọn tẹ́ ẹ wá kó. Àbẹ́yìí tí tẹ̀lé yé kìí ti ṣe mí ìdí ni tẹ́ẹ̀mù kó lè ní. Tani ọmọ lórí ilẹ̀? Ṣé gba tani ọ̀ àpò wọn mọ̀? Ọ̀yin tá a wá ń ṣe ń bí ọ̀pá láàmú mọ́ lóko. Èmi ò lè gbà láàyè kọ́ máa ṣe nǹkan èèwọ̀. Nǹkan tọ́lọ́run bá ti sọ èèwọ̀ ni kẹ́nìkan ó ṣe. Ẹ wá gbogbo yín wá ń dọwọ́ dọ́bílé mi lórí. Ẹ wá jẹ́ pé táwọn ń dákọ̀ Ọlọ́run Ọlọ́run. Kọ́lá kékeré fèrè ọmọ dákọ̀ pé Ọlọ́run ọgbà múlẹ̀ ẹ fi ilẹ̀ ní o. Tó pé Ọlọ́run olùgbèjà ní kọ̀dá kọ̀dá kẹfìrí má tọ́ba ti dàkọ̀ tọ́ba ti jẹ́ pé Ọlọ́run bá ní ń dákọ̀. Bí ìgbà tí èèyàn níyàwó mẹ́ta ni, Ìjẹ̀bú, Ìbàdàn àti Yíbò. Ọmọ Ìbàdàn wà ní ọkọ, ọmọ Ìbàdàn ìyàwó kan bẹ. Ọmọ Ìbàdàn tó jẹ́ ìyàwó wa sọ fún ọkọ ẹ̀ pé ẹ gbọ́dọ̀ gbọ́ o, ẹ gbọ́dọ̀ gbọ́ mọ sọ wo baálé mi pé kí ni o. Èèwọ̀ ní fún yín kí wọ́n máa fi ọmọ Yíbò ìpè yín o. Bí wọ́n bá ti fẹ́ fi pè yín, ẹ máa parẹ́ ni o. Ọkọ wa ní kí ló dé? Ó ní sẹ́mi pé yàrá ọkọ Yorùbá. Yìí sì ní fẹ́ kó jẹ́ pé kí wọ́n obìnrin tó bá ti àtọ̀húnrìn wáyé, wọ́n máa sọ fún ọmọ tèmi pé ọmọ tòun ọmọ tèmi àtọmọ tòun bàbá kan ló bí ẹ. Ojú ti yọ ọmọ jẹ́ fún mi. Ẹ dákun, àbúlé ló kọ́ ọmọ. Bàbá kí lọ bàbá? Àbúlé ló kọ́ ọmọ ìyá yíbò. Wọ́n wá fẹ́ pè bàbá. Kí wọ́n pè? Torókọ ọmọ ti yá lé ọlọ́lẹ́nu kò ṣeé pè. Bàbá àbúlé tí mo sọ lọ́sẹ̀, àní ẹ má jẹ́ wọn ó pè lọ́mọ yín. Àbúlé ọmọ ta ni ọmọ ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́rú sí Ọlọ́run tó bá dúró déédéé tó lọ sọ nù Kùránì pé àwọn ẹrú sì kan bẹ o, òmìnira ní méjì wá ló pé wọ́n sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́rọ̀ dáadáa ìgbọ́. Èyí tí ẹ̀ ń torí ẹ̀ ṣe dé àwọn èèyàn wa ń bá mi. Ẹ̀bẹ́ yìí lẹ̀ wọ́n yẹn káàkiri ẹ̀ wá jọ kúnra. Ìwà èmi ọ̀wẹ́ ní kankan ń lórí rédíò lọ tẹlifíṣàn ń lọ bí kankan ń kó mi bọ́ wáyé. Àwọn èèyàn wa ń bá mi látara ṣe ọwọ́ mi, Ọlọ́run fi hàn àwọn èèyàn. Torí pé téèyàn bá jẹ́ tílọ̀ tó bá máa sọ ọ́ tó bá ti rẹ́ sọ sẹ́nìkan lọ́rùn tó bá ti wọ̀ jáde nítorí kùnrin ké là ń bọ̀ ọ́nà sọ yìí. Ndí ndí à. Ó dùn mẹ́tí àti ìmọ̀ sóòsù ẹ̀ bá kó kóòtù tẹ́gbọ̀n wọ̀ aṣọ ẹ̀ má fa yìí o. Mo lè ti rán yóò dàkọ̀ tílọ̀ rẹ̀ abẹ́ẹ̀kọ́ MC ti lọ ní ìyẹn wà lọ bẹ̀. Ọkùnrin kan tẹ Abdulhakeem tẹ bá rán sọ ẹ bá rán rú ẹ. Tílọ̀ ń kílọ̀ kí ló ń ṣe lọ? Ẹ ń tà lọ́nà ọkà tó ń kà sí ọkà tó jáde. Àǹbá yín rán sọ MC ti lọ. Ó di mẹ́ta, ó di mẹ́rin. Iṣẹ́ ọwọ́ ẹ̀ gangan ní ojú ibo sì jẹ́ gangan. Iṣẹ́ ọwọ́ rẹ̀ gangan ní ojú ibo sì jẹ́ wájú Ọlọ́run. Mọ́tò Ọlọ́run gangan ìjọba dáadáa. Mo fi sọ nǹkan mẹ́rin fún yín lẹ́ẹ̀kan. Ẹni mo fi sọ fún yín lẹ́ẹ̀kan pé gbogbo yín ẹ gbọ́rọ̀ yìí dáadáa o. Ṣé rí Àlùkùránì tẹ wá ń yẹpẹ lónìí ẹ̀yìn àfa tẹ ní ká má kà má yìí. Tẹ wá ní ká fi nǹkan míì borí Àlùkùránì. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ kì í sọ lọ́hùn o. Nítorí ọ̀hún gangan pilẹ̀ sọ fún ànábì gangan ni pé tóun bá fẹ́ fẹ́ràn ẹnìkan owó sórí bíi mẹ́rin àgbàrún fún. Ẹ gbọ́ dáadáa, ẹ lọ wo Kùránì wò dáadáa. Ọlọ́run sọ pé ẹni tó ń bá gbà láàyè láti máa gbénu mọ́ṣáláṣí, òun fẹ́ fi irú ẹni bẹ́ẹ̀ mọ̀nà ni o. Ìmọ̀nà Ọlọ́run ló dé fúnrú ẹni bẹ́ẹ̀. Tẹ́ẹ̀fì wa máa dúpẹ́ bọ́lọ́run fẹ́ fi mọ̀nà ẹ̀ tó ń gbógun tì. Bọ́lá tí ìyẹn bá jẹ́ pé ìfìrí tó bá jẹ́ ó sàn tó bá di orí, tó bá yẹ lè wọ mọ́ṣáláṣí tó wá ń gbọ́ wá sí tó ń gbọ́rọ̀ Ọlọ́run nínú ọ̀padà di nínú Ṣàngó yóò tún padà o. Nígbà tí bá ń gbọ́ ntọ́lọ́run àwọn ìṣẹ̀lẹ̀ bá sọ. Ẹ bá ti wá wọ mọ́ṣáláṣí tó fẹ́ máa gbọ́rọ̀ Ọlọ́run, ẹ wá ń kún àkó mbẹ́.
Ẹ wá ń kún wọn fáwọn òbí wọn, wọ́n máa ṣiṣẹ́ káfíńtà, wọ́n máa ṣiṣẹ́ tí lọ ntọ́lọ́ sọ ẹ̀ka parẹ́ ni. Torí pé ìbínú sẹ́nìkan, ìkọ́ni sì sọ pé, Àlùkùránì sọ pé ẹ má jẹ́ kí ìbínú yín sẹ́nìkan kó mú yín kọjá ẹnu àlà o. Ẹ fi máa lọ kọlu àṣẹ Ọlọ́run, tẹ́ ẹ sì ní má pàṣẹ Ọlọ́run lẹ́ ń kọ́ lù. Bọ́lá tí èsì àṣẹ Ọlọ́run ń bọ̀, Ọlọ́run pàṣẹ pé àwọn tí wọ́n bẹ nù mọ́ṣáláṣí, wọ́n ti fẹ́ máa bẹ́ẹ̀ nù ẹ̀ tá a fẹ́ fi mọ̀nà lọ́jẹ́ wọn wọ bẹ́ẹ̀. Wọ́n á gbẹ́ nìkan kalẹ̀ kọ́ máa sọ̀rọ̀ mi, kọ́ dá sí ayé dúró, kọ́ máa ṣiṣẹ́ ayé mọ́, kọ́ á máa ròyìn èmi Ọlọ́run, kọ́ máa sọ tí mo fẹ́ fáwọn èèyàn. Ẹ máa kírun o. Ṣé mo ní wọ́n máa lọ aago ni? Ẹ máa gba Ramadan, ẹ máa dé fìlà, ẹ máa wé láwàní, ẹ bá lókun ẹ sì máa dárò gbọ́n yín sí. Ẹ gé ṣòkòtò yín o, àyàwó yín ẹ jẹ́ wọn dà nǹkan borí bọ́lọ̀ ń ṣe wí nu o. Sẹ́mi nípìnlẹ̀ Ìsìláàmù ibà ga wa ló dálẹ̀ Ànábì Muhammad. Ẹ wá ń bọ́ láwàní ànábì, ẹ̀ sùn ná. Ẹ ń bọ́ ìjáàbù ànábì, ẹ̀ sùn ná, ẹ̀ sùn gbé o. Àti ọ̀gá àtọmọṣẹ́ gbogbo yín, mo fọlọ́ ń búra, ẹ̀ sùn gbé. Ẹ̀ tó sún lólù ní ẹ lọ béèrè. Bàbá àti ẹ̀gbọ́n àti àtàtì wọ́n sì sun ìyàwó Násírù jáàbù rẹ̀, wọ́n sun báyìí ní gbogbo wọn ni wọ́n rí gbọ́. Ọmọ ń bọ̀ wá Ọlọ́run èyá o. Gbogbo ọdún bí ọba dé òjijì ni o, ẹ padà gbọ́ padà. Bẹ́ẹ̀ sì sọ pé Ọlọ́run ò sí, Ọlọ́run bẹ́ o. Ẹ wá sun láwàní ànábì torí bẹ́ẹ̀ yẹn ò lè wé. Ẹ sun ìjáàbù ànábì torí bẹ́ẹ̀ yẹn ò fẹ́ wọ̀. Ẹ wá ní àáfà ní ẹlẹ́hà ní ọ̀pẹ̀lẹ́hà ní ṣẹ́ pé ti dáná báwọn. Gbogbo ayé ẹ gbọ́ pátápátá. Ẹ gbọ́kùn Ìsìláàmù ni wọ́n fẹ́ dálẹ̀ kí wọ́n bọ́ jáàbù lọ́rùn ẹlẹ́hà kó sì dáná sun. Wọ́n bọ́ aláwà lórí ẹnìkan, wọ́n á gbé fìlà ní kọ́ máa dé, fìlà nàjọ tàwa máa dé. Ṣé ìwọ kọ́ wọn láìsí pé mo pé wọ́n máa dirun? Ọwọ́ pé ẹ̀bínú sí mi, Ọlọ́run bá mi sọ̀rọ̀. Ṣé ó sì lè rọrùn fẹ́nìkan pé Ọlọ́run ò máa bá mi sọ̀rọ̀? Ọlọ́run ọba yọ̀ǹda. Ọlọ́run ò èmi ní kíní báyìí ẹ̀ Ọlọ́run bá fẹ́ bẹ́ẹ̀. Àní tọ́lọ́ sókọ̀ tí ò bá mú kò sẹ́gbẹ́ Ọlọ́run o, kò sì sẹ́gbẹ́ Ọlọ́run nìkan ni ọ̀lẹ́gbẹ́ o. Irú Ọlọ́run nìkan ni òsì. Irú ànábì wa o, irú màláíkà wa, irú èmi wa, irú rẹ wa o. Tẹ́ bá ti ní òsì irú ànábì, ẹni mànábì sì dídí Ọlọ́run, ẹ sì sòfò láyé tó sòfò lọ́run ni o. Irú Ọlọ́run nìkan ni òsì. Gbogbo yín ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀. Wọ́n bá ṣe wá sọ ohun ẹ tí wọ́n bá bí dánú yín kó gbérú ànábì náà òsì. Irú ẹ̀dá wà. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Nítorí ànábì wílẹ̀ rú sí, nítorí Musa wílẹ̀ rú sí, nítorí Jésù wílẹ̀ rú sí, nítorí èmi náà wílẹ̀ rú sí. Ó ní gbogbo tó ń da pátápátá, pípadàbọ̀ ọdún, pípadàbọ̀ tí wọ́n padà bọ̀ sọ́dọ̀ ọ̀hún, wọ́n wàá pàdé òun gẹ́gẹ́ bí ẹrú sí ní mórí dàlá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن كل من في السماوات والأرض إلا آتي الرحمن عبدا. لقد أحصاهم وعدهم عدا وكلهم آتيه يوم القيامة فردا.
Ọlọ́run sọ ni mo ti sọ pé gbogbo ẹ̀dá pátá yíyọjú wọn sóhun Ọlọ́run padà olóńdá wọn láti bí omi lọ́gbọ́lọ́gbọ́. Gbogbo tó ń dá pátápátá, àwọn ẹ̀dá èèyàn wọ́n dá wọn láti bí omi lọ́gbọ́lọ́gbọ́, láti bí omi lọ́gbọ́lọ́gbọ́ débi ẹ̀jẹ̀ dídì, láti ẹ̀jẹ̀ dídì dídì bá sí ẹran, láti bẹ́ẹ̀ wọ́n fa ojú rẹ̀ yọ, wọ́n fa imú rẹ̀ yọ, wọ́n fa ètè rẹ̀ yọ, wọ́n fa ọwọ́ rẹ̀ yọ, wọ́n fa ẹsẹ̀ rẹ̀ yọ, wọ́n fa ìdí rẹ̀ yọ, wọ́n fa orí rẹ̀ yọ, wọ́n fa etí rẹ̀ yọ, wọ́n fa ọkàn rẹ̀ yọ, wọ́n fa imú rẹ̀ yọ. Ọlọ́run ní ta ní bẹ́ẹ̀ gbanagba tí mo ṣe nǹkan wọ̀nyí? Ṣé ànábì ni mo pè é gbẹ̀ni pé mo fẹ́ dá yàgbá màláíkà? Nígbà mo dáwọ̀ ẹ̀ ádámà tán tá màláíkà fẹ́ sẹnu yamayama sí mi ọ̀lọ́. Yẹ sọ pé wọ́n lọ ló fẹ́ máa dààmú àti máa dá ìdá sí. Mo ké máa wọn ni pé ẹ fẹ́ ṣòfò, ẹ fẹ́ rà ní ó yà fún tẹ́ ẹ ṣeun, ẹ wá máa ṣerú fún ádámà padà. Bẹ́ẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀ kọ̀, bẹ́ẹ̀ tó fẹ́ bẹ́ẹ̀ kọ̀, bẹ́ẹ̀ tó bá fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹrú mi rẹ ti di o. Yóò fi ṣerú fún padà ní fún tẹ́ ẹ ṣeun. Ẹ̀ ń kọ̀ǹdẹ́mù Ọlọ́run kọ́mọ̀sí tó wù. Nígbà táwọn ẹ̀gbọ́n Yusuf kọ̀ǹdẹ́mù Yusuf pé tọ́lọ́ fẹ́ fi Yusuf dá àwọn òfẹ́. Ọlọ́run ní fún tẹ́ ṣe ẹ bá forí balẹ̀ fún ẹni gbádùn. Ọlọ́yin màláíkà ọyẹ bá forí balẹ̀ fún Ádámù ẹ fi ṣe ọ̀rọ̀ sọ.
Ọlọ́run ní sùn tó kọ́ ń gbà náà, ìyá rẹ̀ ń jẹ́ lónìí, yóò sì wọ́n náà gbére padà. Ẹ má ti wá kọ́ tọ́lọ̀ ń sọ pé kàlífà mọ́ jẹun iná lọ́ọ̀lọ́. Ìwọ tí wọ́n bá gbé ìbáṣe náà tiẹ̀ kú ọ̀pá ọ ni, tọrọ kíkú ọ̀pá ọ ni, wọ́n á pèrè ọ̀rẹ́ wọ́n pa torí pé Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́sìn. Mo ti àfi ní kí àti wá ọ̀rọ̀ ọ̀lẹ̀ fún yín, ọ̀rọ̀ anábì tẹ̀ tẹ̀ ẹ̀ ń àpò ni ẹ̀ ń kóyàn kó ń bí àdúrà ẹ̀ ń lu àgbọ̀mọ́ fún. Ẹ mọ̀ pé Ọlọ́run fẹ́ tó àṣírí yín ni. Ẹ wá ń kóyàn kó ń bí ẹ tí ò lu àgbọ̀mọ́ rí, ẹ̀ ń dà sí lẹ́nu. Ẹ fẹ́ rọ́ ní nǹkan pa gbogbo ayé sì ń wò yín ràn, ẹ sì ń wá owó 65,000 per each. Yọ mẹ́ta péré, ara ti yá, kọ́ máa lọ padà. Ṣé wéèrè wèrè òkúńgbòrò ká ní nǹkan bẹ́ẹ̀ lọ́yìn bá jẹ́ dáadáa ní àwọn ìwé ẹ̀sìn lọ́kùn wọn. Kẹ́ ẹ lo oògùn fún kára wọ́n yá kí á kọ́ máa gbádùn lọ. Ṣé bá dẹ̀bi ṣe ṣe nu? Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wá dé mọ́ wọn lẹ́sẹ̀, ayé wa ń gbé báyìí pé wọ́n di àárín lẹ́sẹ̀ ni o. Ṣé mi sì ní wọn? Ṣé mo ní ní bí? Àṣẹ ni mo lò ní mo ní mo lò. Wọ́n fàyà kún Ọlọ́run. Ọlọ́run ní ẹ̀tọ́ bá wà láàmú yọ̀ǹda fún. Ẹ̀dá bá fẹ́ lá yọ̀ǹda fún ni. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní kọ̀tọ̀ sí abara kan kó wá bóun rí òun Ọlọ́run lójú kó rojú. Àfi lẹ́yìn gàgà àfi bóun ránṣẹ́ sí. Ọlọ́run nínú ọ̀rọ̀ mi, a bá fẹ́.